Ìyàwó láwọ̀ sọmọ, ìjọ ń retí rẹ̀, ọkọ ìjọ lọ́run, ìbà rẹ ni mo ṣe. Àtúnṣe gbòǹgbò ìdílé Jésè, ológo àjọbọ, pátápátá ọlá o, porogodo ìyìn ló yẹ ọ́, àìmọ̀mọ́tàn Ọlọ́run, àrírọ̀ àlá Ọlọ́run mi, ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run, ọlá ló wọ̀ ní aṣọ, alágbádá iná, ògo láṣọ ìlékè, ògo ló fi pàkájà ọ̀run, aláwọ̀ tẹ́lẹ̀ òrùn, tó gun ìjì lẹ́ṣin, gbẹ̀ngbẹ̀lẹ̀kú tí ń dá níbi tó wù ú, ó wù ló dá wá sí, aládé wúrà, olótú ayé, kò ṣe kápá, kò ṣe díjà o, kò ṣe tẹ́ mọ́lẹ̀, kì í sùn, kì í tòògbé, aṣòro kọlù bí ògiri òkè ní, gbingbinikin àwùwò má ṣe gbé, ìbà rẹ̀.
Ìbà rẹ̀, ìbà rẹ̀, ọba ògo, ìbà rẹ̀, òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀, ọba ògo, òṣùbà rẹ̀.
Iye mi ti ṣí o, lẹ́yìn rẹ̀ Olúwa, ìwọ ni èmi ni tí ń jẹ́ èmi ni, ọ̀dọ́ àgùntàn tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Mo kúrò lóko ẹrú, ó dúró tì mí, mi ò ṣubú. Oyin ni Jésù, tọ́wọ́ korípẹrẹ ní Olúwa, ayé ìtàn ayé rẹ̀ padà sí rere, bẹ́kún pẹ́ di